Ìjà burúkú ó tún ti ń bọ̀ láàrin Gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn àti gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ògùn tó ń ṣojú agbègbè Ògùn State Senatorial District nílé ìgbìmọ̀ asòfin àgbà làbújá báyìí, ìyẹn Ọ̀túnba Gbénga Daniel, lórí ipò tí Sẹ́nitọ̀ Gbénga Daniel tó dì mú báyìí, tí wọ́n sì ní Gómìnà Dàpọ̀ Abíọ́dún ó lé ipò tó wà lọ́wọ́ Sẹ́nitọ̀ Gbénga Daniel tó sì fẹ́ gbà kúrò lọ́wọ́ ẹ̀ lọ́dún 2027. Kì í ṣe ìròyìn mọ́ pé àárín Gómìnà Dàpọ̀ Abíọ́dún àti Ọ̀túnba Gbénga Daniel kò gúnrégé, bó tilẹ̀ jẹ́ pé ọmọ ibìkan náà yan ọmọ agbègbè Rẹ́mọ kan làwọn méjèèjì, ṣùgbọ́n òṣèlú pín àwọn méjèèjì níyà tó sì jẹ́ pé wọn kò jọ gba ti ara wọn. Kódà ní nǹkan bí ọdún 2 sẹ́yìn láriwo ńlá sọ nígbà tí ìyàwó Gbénga Daniel tó tún fẹ̀sùn kan Gómìnà Dàpọ̀ Abíọ́dún pé ó wó ọ̀kan lára àwọn dúkìá òun ní ìpínlẹ̀ Ògùn, tó sì jẹ́ pé látìgbà náà láàrin àwọn méjèèjì kò ti gúnrégé. Ṣá o, ó ṣeé ṣe kí ọ̀rọ̀ ìjà àwọn méjèèjì kó má tún gba ọ̀nà míì yọ pẹ̀lú ìròyìn tó ń tẹ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ báyìí. Ǹjẹ́ kí ló fẹ́ fa ìjà láàrin àwọn alágbára méjèèjì? Ọ̀rọ̀ òṣèlú kúkú ni. Ipò tí Ọ̀túnba Gbénga Daniel sì wà la gbọ́ pé ó fẹ́ di ìjà. Ẹ rántí pé ọdún 2019 ní Gómìnà Dàpọ̀ Abíọ́dún ló dórí àlééfà gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ògùn, tó sì jẹ́ pé bí yóò bá fi di ọdún 2027 yóò parí sáà ọdún 8 ẹ̀, èyí tó túmọ̀ sí pé ẹlòmíì tuntun yóò di gómìnà ìpínlẹ̀ Ògùn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé àwọn olóṣèlú wọn máa ń ronú ọjọ́ iwájú sílẹ̀ tí wọn yóò sì tún máa wo ipò tó kàn, a gbọ́ pé ipò sẹ́nitọ̀ ni ló wu Gómìnà Dàpọ̀ Abíọ́dún láti lọ báyìí l'Àbújá, ṣùgbọ́n agbègbè tó fẹ́ ṣojú, ìyẹn agbègbè tó ti wá tí wọ́n ń pè ní Ogun State, Ogun East Senatorial District, ibẹ̀ gan-an ni Sẹ́nitọ̀ Gbénga Daniel ló ti wá, òun ni ó sì ń ṣe aṣojú agbègbè náà. Ipò yìí la gbọ́ pé Gómìnà Dàpọ̀ Abíọ́dún fẹ́ gbà báyìí o, èyí tó sì ti di ìjà láàrin àwọn méjèèjì. A gbọ́ pé Sẹ́nitọ̀ Gbénga Daniel kò fẹ́ fi ipò náà sílẹ̀ lọ́dún 2027, bẹ́ẹ̀ ni Gómìnà Dàpọ̀ Abíọ́dún náà ló fẹ́ gba tíkẹ́ẹ̀tì náà lọ́wọ́ ẹ̀ ní dandan, tí ọ̀rọ̀ yìí sì ti ń fa ìkùnsínú. Ní báyìí, àwọn ọmọlẹ́yìn Sẹ́nitọ̀ Gbénga Daniel, pàápàá Ọ̀gbẹ́ni Ọlárẹ̀wájú Adébáyọ̀, wọ́n ti ń fi ọ̀rọ̀ síta láti jẹ́ kó di mímọ̀ wípé Gómìnà Dàpọ̀ Abíọ́dún wá gbogbo ọ̀nà láti gba tíkẹ́ẹ̀tì lọ́wọ́ ọ̀gá àwọn Gbénga Daniel, ṣùgbọ́n tán ní Sẹ́nitọ̀ Gbénga Daniel ó ti gbìyànjú púpọ̀ ní agbègbè Ògùn East Senatorial District, àti wípé àwọn iṣẹ́ jàǹkànjàǹkàn tó ṣe yóò tó jẹ́ kí àwọn aráàlú kán dìbò fún un láti tún jẹ́ kó lọ ṣe sáà kan sí i.